Ó ti múlẹ̀, ó ti ń gbò. Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Àdìmọ́lẹ̀ mo dẹ̀ fẹ́ ṣe o.
Mummy, ẹ má ti ṣe. Mo kàn ní kẹ́ bá mi brush ẹ̀ ni. Mi ì fẹ́ ṣe, ó ń dùn mí.
A máa dé nǹkan sí gbogbo àbíkó. Mo dẹ̀ ní cream kan tí mo lè bẹ́ẹ̀ fi ṣe tó máa dán.
Bóyá tó bá di lọ́la ṣá, orí yẹn ń fọ́ mi báyìí. Ah, mummy, mo mà ní question tí mo fẹ́ bi yín. Kí ló dé sọ pé àwọn Yorùbá, àwọn ló máa sọ pé Adégún. Tó bá tún yá, àwọn náà ló tún máa sọ pé Adéògùn. Kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀?
Kò dé wá rí bẹ́ẹ̀ o. Kí ló rí náà?
Ah, ọ̀rẹ́ mi ni Fọlákẹ́. Ó ń plan láti travel lọ sí US. In fact, by month end ló yẹ kó lọ. Ó dẹ̀ ti ṣe gbogbo preparations. Next thing, èèyàn tó fẹ́ lọ bá tó ń help ẹ̀, bẹ́ẹ̀ nìyẹn ṣe bó ṣe kọ̀ tí ò gbé call ẹ̀ mọ́ nìyẹn. Ní ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ò, mummy. Ọ̀rẹ́ ẹ̀ yẹn wọ́n close gan, wọ́n dàbí ọmọ ìyá ni. Mo wá wò pé báwo lèèyàn ṣe lè disappoint èèyàn bẹ́ẹ̀ yẹn. And ọ̀rẹ́ mi Fọlákẹ́ tí mo sọ yìí, ó gbàdúrà, ó gbàwẹ̀. Ṣọ́lọ́run ò gbàdúrà ẹ̀ ni àbí kí ni?
Kò dé wá rí bẹ́ẹ̀ o. Ṣé o rí, our ways are not God's ways. Yẹ kí n sọ fún ẹ, àwa ẹ̀dá a máa gbàdúrà bí a fẹ́ gba ọ̀nà ọwọ́ ọ̀tún yìí o, àwa máa gbàwẹ̀, a máa lọ rí òkè, a máa ṣe gbogbo ẹ̀, a máa ṣe fíjì. Ọlọ́run dẹ̀ fẹ́ ká gbòsì. Ọlọ́run mọ ìbẹ̀rẹ̀, ó mọ òpin, ó mọ àárín. That's why we call him all knowing.
Ọlọ́run ló mọ ohun gbogbo tó sì ń ṣe ohun gbogbo.
Great Agbono Youth!
Great!
A big thank you to you all for honoring this invitation to be here. And as a president of Agbono Youth here in Lagos, I want to implore us all to do everything we can to make sure that we improve our own Jerusalem, which is Agbono. Right. Environmental sanitation is one of the programs that we have accepted that we will be doing during the Agbono Week, and then it's been going on well. So a big thank you to you all for that. Also, thank you. Then, do not forget that quiz and dancing competition is also part of the program for this year Agbono Week. So, ẹ máa gbáradì fún yẹn náà. Then, let me make you understand the fact that this year's beauty contest will be the best that Agbono has ever experienced. So, ẹ̀yin náà má gbàgbé pé gbogbo àwọn olórúkọ lórúkọ, ọlọ́lá ọlọ́lá tí a ti kọ̀wé sí, tí a ti pè, gbogbo wọn pátápátá náà ni wọ́n ti ń fi èsì ránṣẹ́ sí wa, and they've been giving their support. So, thank you all for your support. Now, I am going to be handing over to my deputy to please carry on with any other information that we have. Thank you guys, and God bless you.
Great Agbono Youth.
Great.
Great Agbono Youth.
Great.
The contestants are waiting and fully prepared for this. This grand finale is going to be a remarkable one in the history of Agbono. Great Agbono Youth.
Great!
Yeah, ọwọ́ wa ló wà, we need to work hand in hand to ensure pé this year event ó wà successful. And this year we have decided that we do not need to know the contestants like one on one. So since tó jẹ́ pé ọmọ Àgbọ̀nà náà ni gbogbo wa, so everybody ló máa kọ́ ẹni tó bá ti contest kó ṣáà ti win ni. So mo wish everybody success.
You are right, sir. Ẹ ní láti mọ gbogbo wa.
Great Àgbọ̀nà.
Great!
Great Àgbọ̀nà Youth.
Great!
Program wọlé báyìí, gbogbo yín wá ń yọjú, ẹ wá ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Tá bá ti ṣe tán sí báyìí, hey, ẹ ti fò lọ nìyẹn.
Kí la dẹ̀ fẹ́ ṣe? Báwo dẹ̀ ni meeting ṣe wá lọ lánàá?
Ah, meeting àná lọ dáadáa torí plans wà nílẹ̀ gan-an. Àmọ́ the only thing tí mo rí bẹ́ẹ̀, ẹ̀rí fuck up lánàá. Ah, bẹ́ẹ̀ mo sọ.
Kí ló ṣe?
Kí ni mo ṣe tí mo fi fuck up? Torí pé mo ní kò ṣe dandan ní kí wọ́n mọ gbogbo àwọn contestants.
Must you talk?
Ṣé nǹkan tó sọ nìyẹn?
Nǹkan tó sọ nìyẹn.
Ah, ṣé dandan nìkan mọ̀ pé wọn náà wà lára àwọn contestants?
Ó yà mí lẹ́nu.
Ẹ̀rí ẹ̀rí.
Bá kí ni preparation ẹ̀ gangan gangan mo fẹ́ mọ̀. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí wọ́n dà ní tó bá dé.
Ó ṣàǹfẹ̀nu já búrẹ́dì fún wa, já búrẹ́dì fún wa, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹnu yìí náà ni.
Ó ga ẹ̀dọ́ lárò.
Ọlọ́run.
Ó sú mi o. Ẹ̀rí. Ẹ̀rí. Ee, báwo ni ìmúra ẹ fún ìdíje ọ̀la yìí? Àtúrẹ́ ẹ̀rù ń bà mí fún ẹ o.
Ọ̀rẹ́ mi, ìwọ lẹ̀rù ń bà, ẹ̀rù bẹ̀ mí o. Ẹ̀rù bodò rárá. Yes, ẹ̀rù bodò. Ẹni tó fẹ́ kán lu odò lẹ̀rù ń bà. Sórí gbogbo àwọn other contestants yẹn, wọn ò tó bẹ́ẹ̀. Kò séyìí tó ríta tó mi. Kò séyìí tó ríta tó mi rárá rárá.
Máa ní pé o sọ bẹ́ẹ̀. Àmọ́ it has nothing to do with only skin, ẹwà nìkan lásán o. Eléyìí tá à ń sọ yìí, it has to do with intellectual questions, historical questions that has to do with ìlú Àgbọ̀nà.
Gbàgbé gbogbo yẹn. Kò sẹ́ni tó máa béèrè question lọ́wọ́ ẹ̀. Beauty là ń sọ yìí.
Tó pé ọ̀rẹ́ mi.
Wo gbogbo figure eight yẹn ni mo fẹ́ lọ fi hàn lọ́la. Ọ ẹ ṣé òun àwọ̀ ọmọ náà ṣó rí i ni ṣó máa ti gba tí mo ti ń bọ̀rọ̀ skin yìí bọ̀ torí nǹkan tá a fẹ́ ṣe lọ́la. Ẹ ló bẹ́ ṣé rí gbogbo àwọn judges yẹn, gbogbo àwọn executive yẹn, ebi báyìí náà wà. Wọ́n ṣe báyìí.
Irọ́ ni o.
Ọmọ tí n bá ṣe báyìí, mo ti ṣe báyìí, mo ti wọ àwọn wá sọ́dọ̀ mi. Má worry. Mo ń lọ ẹ̀, ọjà ni mò ń wọ̀ mí lọ. Kò sí tí mi ò ní rà tán.
Mo gbé o.
Wo àwa máa dá yàtọ̀ láàrin wọn, gbọ́dọ̀ mọ̀.
Ah, na, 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 na. Yeah. Olúwa ti pè mí ga. Na plenty blessings me I dey see. E, e. Don't you see? It's time to party up. Time to jolly up. Mommy and daddy come join me. Oh yeah, jẹ́ ká rock you. Ẹ bá mi jà. Jọ̀rọ̀ tí ayé ò pé méjì o. Yeah. Ọ̀rọ̀ mi máa ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà.
Great of the great of Agbona youth. Great Agbona youth. Ẹ ká tó continue ètò yìí, ẹ kábíyèsí, ṣé ẹ fún wa ní? Ok, kábíyèsí ti fún wa ní go ahead báyìí. Ẹ ní báyìí, mo fẹ́ pe president youth gbogbo Agbọ̀nà worldwide kó wá fún wa ní speech, opening speech. Ó pọ̀.
Mo kí kábíyèsí, mo kí gbogbo ẹ̀yin alága, ẹ kú dìde. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin Àgbọ̀nà youth pátápátá nílé àti gbogbo ẹ̀yin tẹ́ wá láti àjò sí ilé láti wá bá wa ṣe program yìí. Great Agbọ̀nà youth, Great Agbọ̀nà youth. Àkọ́kọ́, mo fẹ́ jẹ́ ká mọ̀ pé eléyìí tá à ń ṣe yìí, nǹkan tó dáa là ń ṣe ládẹ̀ tí fi gbé ìlú wa lárugẹ ni. Kábíyèsí, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ Àgbọ̀nà pátápátá, gbogbo wa là ń ṣe dáadáa ní ibi tí a wà. La ṣe wá wò pé irú nǹkan báyìí ó yẹ ká gbé wá sílùú láti wá ṣe, nítorí àdúrà yín ń gbà lórí wa, kẹ́dẹ̀rẹ́ rí pé à ń ṣe dáadáa, kẹ́ tún bá wa fàṣẹ sí, Ọlọ́run á dẹ̀ máa ràn gbogbo wa ṣe. Gbogbo yín lè ń ṣe dáadáa, you are doing well. So kí program náà kó bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Thank you very much, God bless you.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. President àti ní kí gbogbo wa là ń do well, a lè go on. Ní báyìí, Kábíyèsí o, kí ẹ fún wa láṣẹ ká bẹ̀rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ará ìlú Àgbọ̀nà. Á dá fún yín o, á yẹ yín o, ẹ kórè oko délé o. Ní orúkọ èmi Ọba Adégòkè Adédayọ̀ ẹlẹ́ẹ̀kejì àti gbogbo alálẹ̀ ìlú yìí, mo declare program yìí ká bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ah, na, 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 na. Yeah. Olúwa ti pè mí ga. Na plenty blessings me I dey see. E, e, don't you see? It's time to party, ah. Time to jolly, ah. Ah, ah. Mommy and daddy come mú jọ mi. Oh yeah, jẹ́ ká rock o. Ẹ bá mi jà. Jọ̀rọ̀ ayé ò pé méjì o. Yeah. Ọ̀rọ̀ mi máa ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Yeah. Yeah. Ọ̀rọ̀ mi máa ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Mo mọ Ọọ̀ni of Ifẹ̀, láíláí mi ò ní jábọ́. I just wanna let you know. Mo ṣoríire, mo mọ ewì tí Adó Èkìtì o. Láíláí mi ò ní jábọ́. I just wanna let you know. Mo mọ̀yàn mọ̀yàn, mo mọ lọ́ba ti Juland. Oríkòsùn Adékàsí o, ṣá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Mo mọ wá òye o, àti bàmí ẹlẹ́kọ̀ọ́lé. Láíláí mi ò ní jábọ́. I just wanna let you know. Oye, jẹ́ ká rọ́ọ̀kì o, ẹ̀ á bá mi jà. Jọ̀rọ̀ ayé ò pé méjì o. Yeah. Ọ̀rọ̀ mi máa ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Mr. Adébòmí oníṣílẹ̀, mo kí kí o. Àánú mo rí gbà. Ọ̀nàrẹ́bù Abíọ́dún Dàda, ètè Ìjàlákúwà. Ọ̀rọ̀ wa máa ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Àrẹ̀mọ ṣíṣà, tímọ́tímọ́ ikú bàbá yìí. Ẹ bá mi kí Sunday olówó ọmọ Akin àti kú má pa ìtòsìn. Olúwa ti pè mí ga. Na plenty blessings me I dey see. E, e, don't you see? It's time to party, ah. Time to jolly, ah.
So ní báyìí, Àwọn judge wa báyìí, mo rí pé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn contestant.
Mommy and daddy come.
Ok, máa pè wọ́n lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Ẹ káàbọ̀ sórí ètò ìdíje yìí. A ní ìbéèrè tá a bá béèrè lọ́wọ́ yín. À á bẹ̀rẹ̀ látòrí contestant number one. Ìbéèrè kínní ó lọ báyìí pé ọba kínní tí ó kọ́kọ́ jẹ nílùú Àgbọ̀nà, ọdún mélòó ló fi wà lórí oyè?
Ọdún kẹjọ.
Ó gbìyànjú, ṣùgbọ́n ò gbà o. Contestant number two. Ìbéèrè yìí lọ báyìí pé ọba tí ó wà lórí oyè ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba kẹsàn-án ni, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá, bẹ́ẹ̀ kọ́, àwọn ni ọba ìkọkànlá.
Ó gbà o.
Ẹ fún látẹ̀wọ́. Contestant number 5. Kí oríkì ìlú Àgbọ̀nà ní kíkún.
Ọmọ àpòǹjùmọ̀, ará àbàrà, ọmọ ọ̀sán, ọmọ sàn, ọmọ sàn gbé, ọmọ ọ̀sán, ọmọ.
Wow, encourage. Ọmọ sánsan.
Ó gbìyànjú, ṣùgbọ́n ó gbà á. Contestant number 4. Gẹ́gẹ́ bí omidan ìlú yìí, ní ṣókí ohun tí o mọ̀ nípa ìlú Àgbọ̀nà.
Ẹ ṣé sà, orúkọ tèmi ni Ọlábísí Adébánjọ. Ọmọ ìlú Àgbọ̀nà ni mí. Ìlú Àgbọ̀nà jẹ́ ìlú tí a dá sí àárín àwọn òkè púpọ̀. Ọba kìíní tó kọ́kọ́ jẹ ní ìlú Àgbọ̀nà, orúkọ rẹ̀ ń jẹ́ Adérọ́pò Adégoróyè. Ọba tí ó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́, orúkọ wọn ń jẹ́ Ọba Adédayọ̀ Adégòkè. Àwọn ará ìlú Àgbọ̀nà, a mọ̀ wọ́n mọ́ iṣẹ́ pẹjapẹja àti iṣẹ́ àgbẹ̀. Ní ìlú Àgbọ̀nà, a ní oríṣiríṣi ohun àlùmọ́nì bíi kóòlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́.
Ẹ ti gbìyànjú, a kì í gbìyànjú ju bó ṣe gbìyànjú yìí lọ. Ó dẹ̀ fi hàn pé o mọ̀ nípa ìlú tí a ti bí ọ. Ó gbà á o. Ẹ ṣalátẹ̀wọ́.
Omidan tó gbégbá orókè ní Ọlábísí Adébánjọ.
Yeah. Ọ̀rọ̀ mi wá ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Yeah. Yeah. Ọ̀rọ̀ mi wá ti tayọ̀, ayọ̀, ayọ̀. Mo ké sólúwa, àánú mo rí gbà. Mo mọ òní ọ̀fífẹ́, láíláí mi ò ní jábọ́. I just wanna let you know. Oh. Mo ṣoríire, mo mọ ewì tí Adó Èkìtì ọ̀. Láíláí mi ò ní jábọ́. I just wanna let you know. Oh. Mo mọ̀yàn mọ̀yàn, mo mọ lábà ti Juland. Oríkòsùn Adékàsí o, ṣá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Mo mọ wá òye o, àti bàmí ẹlẹ́kọ̀ọ́ lé.
Wáá, àwọn ẹja ló ní búre o. Ẹ wo, a dẹ̀ kú ètò ọjọ́ sí.
Ah, àwa nìyẹn o. Ìlú Agbọ́nà tí tẹ̀síwájú nìyẹn o.
But guys, tí ìlú yẹn ò bá tẹ̀síwájú, yẹ́yẹ́ wá ní o.
Nǹkan tó tiẹ̀ dùn mí nínú jù ni wípé inú àwọn ará ìlú yẹn àti agbègbè ẹ̀ dùn sí nǹkan tá a fẹ́ ṣe.
Yeah.
Of course. And trust me, the people and the towns around will emulate that act. Trust me.
Yeah, they will. And ká má parọ́. Bisi is such a beautiful and brilliant lady.
You just hit it on the head.
And that's why I love her. Trust me.
No man will not like her. I like her and love her.
Ah, Túnjí, kí ló ṣẹlẹ̀? Ilá tí ń ga jù lórí ẹ lọ.
Bó ṣe máa ń ṣe nìyẹn, ó burú lẹ́dà, ó burú lẹ́dà. Ó ti sọ like, gbogbo wa ti gbà. Kí n tiẹ̀ pẹ̀lú love? Ìwọ máa bá like fà, jẹ́ kí mi yẹn àti love máa yanjú ara wa.
So crime ni bí mo ṣe sọ nǹkan tó wà nínú mi?
Yìí kí ló jẹ́ kó kú sí ẹnu o, má sọ jáde mọ́ o.
Àbí náà, kí mo mi ò understand, kí n ti tiẹ̀.
Wọ́n jọ tó lọ, má fi sí mi. Gbogbo nǹkan tẹ̀sán mi understand. Jọ tó lọ, ìwọ ní sùúrù kó tó.
Okay.
Jọ, kí ni problem ẹ̀ gangan? Ṣé ó ń dùn ẹ́ ni àbò ń dùn ẹ́? Because mi understand tó ń ké.
Gbogbo ẹ̀ ló ń ṣe mí. Àtó ń dùn àtó jẹ́ ń ké. Ṣèbí mi mo nífẹ̀ẹ́ tí mò ń try láti nurture.
Ó ti yé wa. Mo tiẹ̀ gbọ́ pé Èkó ló ń gbé.
Yeah, Unilag ló ń lọ náà.
Ah, ó ti ya sáré mọ gbogbo yẹn.
Ah, kí mo ń dó ṣe?
Jọ ẹ course wo ló ń ṣe ń sìn?
Ẹ̀yin yẹn mi ti béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ò tí béèrè.
Mi ti béèrè.
Ah, mi ò kò yẹ kàn because wọ́n tó ti change profession sí investigative journalist báyìí. Tó ń tàn fún yẹ kó ti tọpinpin yẹn náà.
Yẹ ẹjọ́ ṣe ní làákàyè ní. Ṣe bó sọ gbogbo ẹ̀ nígbà tó introduce ara ẹ̀? Ìgbà tẹ́ ẹ pay attention.
Kò sí wàhálà.
She just cool, calm and calculating.
Oh, you see now? You see, and that is why I love her. And trust me, guys, I'm ready to go all out with her.
Wow. On a serious note, she's a decent lady.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, má bínú. Ẹ ó ní o fẹ́ go all out.
Kò dàbí mo fẹ́ go all out.
Ẹ má béèrè JAMB question lọ́wọ́ mi.
Èmi gan ráyè mi lè dáhùn ìbéèrè dìde
Because kò yé mi báyìí.
Ibẹ̀ yẹn ló wà lójú mi. Má bọ̀ wá lọ jẹgba. Èmi màá
Ó máa tún nù ẹ̀
Èmi tó jẹ́ pé nǹkan tí mo gbà fún orílẹ̀-èdè tí mo. Ọ̀gbẹ́ni wa lọ jẹ̀yà.
Ẹ tó bá rí bó ṣe sọ wípé òun fẹ́ nà yà.
Ẹ kú wẹ̀wẹ̀ yẹn ẹja.
My president.
Èmi ẹ̀ jàre.
In fact, ẹ̀yin àtàwọn team yín, you guys really did well. Like, látìgbà tí mo ti gbọ́njú, àti rẹ̀ nìkankan tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn lù wá.
Thank you, thank you. Ẹ wò pé gbogbo àwa ọ̀dọ́ Agbọ́nà, gbogbo wa náà là ń ṣe dáadáa níbikíbi tá a wà, and then that's the best thing we can do láti gbé ìlú wa lárugẹ from time to time, so it's a good one.
Gbàtẹ́dẹ̀ sọ pé kí n wá rí yín bíbá yìí náà, I feel honored pé ah, president ní pè mí o.
Bẹ́ẹ̀ ni, mo kàn wò pé níwọ̀n bàbà tó jẹ́ pé ọmọ ìlú kan náà ni wá. Wọ́n dẹ̀ ní tá bá fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi ń mọ́. Máa wò pé ah, èyí tí mo wá yìí, àfi kémi náà make new friends nínú ìlú mi wọ̀nyí. Ẹ jẹ́ ká jọjọ́ rẹ̀, ká súnmọ́ra ẹni, ká máa ṣe, ká máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ from time to time. Which I don't think is bad.
Yes, that's right. After all, ọmọ ìlú kan náà ni wá.
Àbí?
Omi kan náà ló ibi omi kan náà láti ṣe wá.
That's it. That's it.
Thank you, thank you.
You're welcome. Right. Lady to win the beauty contest that we did, Olabisi, I guess.
Yes. Yes.
I like her too.
Oh.
Máa wò pé ah ah, tó bá jẹ́ pé ẹ mọ́ra, ọ̀rẹ́ dẹ̀ ní, torí mo rí bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe wọléwọ̀de tẹ́ ṣe jọ ń so mọ́ra yín, ohun èmi náà kí n jọ́rẹ́ since tí ìwọ ti jọ́rẹ́, kí èmi náà jọ́rẹ́, gbogbo àparapọ̀ ó dàrú mẹ́ta kọ́ nìyẹn.
Bisi is my very close friend.
Good.
I can even say I'm the only friend kan tó ní. Torí she loves to be in her shell. She does not like to mingle unnecessarily. Ọ̀rẹ́ tajọjọ́bìnrin gan, she hardly do that. Ká tó máa sọ pé ọ̀rẹ́ ọkùnrin. So ó lè wà a bit, kó fẹ́ máa sún sẹ́yìn tí máa lọ sọ fún pé ah, the president is now my friend, he would love to be your friend and all of that.
Ó lè máa pé, "Ah, àwọn òṣèré ọkùnrin o." But I'll let her understand that you are our brother.
That's it.
So we could be friends too.
Good.
So I'll look for a way to.
Ló wá dé ẹni tó ń sá fọkùnrin, ṣé ọkùnrin náà kọ́ ló máa fẹ́ ni?
Oh, Bísí. Ìyẹn mi ò rí pẹ̀lú ọkùnrin rí o.
Really?
I'm telling you.
Ṣé virgin?
Bẹ́ẹ̀ni. Mo lè bet ẹ anywhere in the world.
Wow.
She's still a virgin.
Wow, that's huge.
Very, very reserved girl.
That's huge.
I'm telling you.
Nice. Huge. Okay, not a problem. So, báwo ni mo ṣe lè rí?
Mostly weekend, we are always together. She comes to my place. We get to do stuff that women do, like manicure, facials, and all of that.
Awesome.
So, Ọ̀la ńsìn báyìí is our day.
Okay.
A máa wà together all through.
All right.
Yes.
All right. Okay. So, I don't mind. I can come around.
Oh, the president of the youth will be coming to my house.
What's the big deal?
That's huge. Okay, then. So I'll look for a way to play it.
Okay.
She'll be in my place. Kí wọ́n tó dé, màá ti sọ fún ta, the youth president to visit us, that you like us and all of that.
is coming
You want to be our friend and all of that.
Yeah, I just want to be friends. No strings attached. Trust me.
Are you sure?
I am sure.
Great, yeah. Because ó lè sá lọ. I'm telling you.
No strings attached, actually.
So I'll tell her that no strings attached. The youth president just want to be our friend.
It's all for good.
Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ká rìn ká pọ̀.
Yẹni yẹni.
So ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà ni now.
That's it. That's it.
Thank you.
Thank you so much. Thank you so much. All right.
Thank you.
Ẹ̀yin babes, ẹ jẹ́ ká lọ, ẹ ti ń pẹ́ jù náà.
Mo dẹ̀ ń gbádùn holiday ṣá.
Ìgbà wo lo ní gbádùn holiday ńgbà tó lákìn?
Ah, ẹ wò ó, tó bá jẹ́ yẹn ni, kò sígbà tí ìlú yìí ò kì í dùn. Ẹ̀yin náà wo last time tí wọ́n gbé competition wá sínú ìlú yìí. Ẹ wo bí gbogbo ẹ ṣe lọ létòlétò.
Ẹ ó sì tó má tẹ̀sán kankan pa last time yẹn rárá. Ṣé bọ́ ọmọ tó ń ṣe? Ṣé bí torí pé wọ́n fẹ́ achieve aim wọn náà yìí ṣe gbogbo nǹkan tó ṣe yẹn?
Jọ, kí ni Kí náà achieve?
Kí náà fẹ́ achieve o?
Ẹ fẹ́ sọ fún mi pé mọ̀ pé torí pé youth president like Bisi náà ṣe jẹ́ kó win.
Ènìyàn.
Ṣe fẹ́ gbọ́? Wọ́n ti ń ṣe wọléwọ̀de bó ṣe jọ wà nísìnyí.
Ẹ kí wàá ní nǹkan tó jọjú nu kọkùnrin àtobìnrin ṣe wọléwọ̀de?
Ìjọba mi sọ fún.
Wo, àtijọ́ aláyé ti dáyé lọkùnrin àtobìnrin ti ń ṣe wọléwọ̀de.
Bí o.
Ibì kan dẹ̀ làwọn méjì á ti pàdé ra wọn. Ó ṣáà níbi tèmi àti ẹ ti pàdé ra wa.
Bá mi sọ fún.
Wọ́n máa tó ṣe introduction ṣá.
Tó bá jẹ́ introduction ni, wò ó, fi wọ́n lẹ̀, jẹ́ kán ṣe introduction. Ṣé báwa náà dẹ̀ ṣe ti wá?
Àbí àwọn náà dẹ̀ ṣèyàwó àbáwọn kọ́ ọmọlùbọ́pọ̀ ṣe nǹkan re.
Lọ́tẹ̀.
Ẹ ó tẹ̀ rí.
Ìwọ ni kò ṣe kíá fún mi ká mọ bí tá à ń lọ.
Dúró tì mí o, olólùfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi. Lọ́jọ́ mo rí ẹ, inú mi dùn like butterfly in my belly. Olólùfẹ́, jẹ́ ká gbọ́ra wáyé. Fẹ́mi bí irun tí ń forí, fẹ́mi bí eyín tí ń fẹ́nu, jọ̀wọ́ Kẹ́mi bí ẹyin ojú. Èmi ni, èmi ni, èmi ni, láyò ọkàn rẹ. Èmi ni. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí n kábàámọ̀. Má ṣe jẹ́ kí n kábàámọ̀ pé mo fi ẹ́ ṣọkọ. Èmi ni, èmi láyò ọkàn rẹ. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí n kábàámọ̀ pé mo fi ẹ́ ṣọkọ.
No, jàre. Kò tí pẹ́ tí mo ṣe jẹun tán. In fact, mo yìí wà ń dining gan. What do you mean? Mi ṣe ní mo ń jẹ́ sí wọn. Tí n bá ṣe oúnjẹ fún ẹ, tí n bá ṣe ọbẹ̀ fún ẹ, wàá gé ìka ẹ jẹ. What? Mummy, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà ń yọjú, ẹ ń yọjú.
Èmi náà fẹ́ bá Débọ̀ sọ̀rọ̀.
Ah, mummy.
Jẹ́ kí n bá sọ̀rọ̀.
Mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, ẹ máa lọ nu yàrá yín. Ah, Wọ́n kàn yọjú. Ah, mummy ni wọ́n ṣáà ń disturb mi látàárọ̀ tá ti wà lórí call. Mummy, ẹ wo, ẹ máa lọ nú yàrá yín jàre. Má dá mummy lóhùn. Ó ṣe máa bá wọn sọ̀rọ̀. Kí ni? Èmi ò gbé fóònù fún wọn o. Mo ti ní kó máa lọ nú yàrá. Kí ni? O ò lè bá wọn sọ̀rọ̀. Mo ní mi ìfẹ́ kò tí ì tó time jàre.
Ah, mo ṣáà ti kì í.
Ó dàárọ̀, ẹ máa lọ nú yàrá yín.
Kí lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yín yìí? Ẹ wo, ẹ lọ wá jókòó sí jọ.
Debo the bad guy.
Amazing, really. Ah, okay, nítorí mo fẹ́ fi ẹ̀yin àpọ́n sílẹ̀ to do something that is right. Lẹ ṣe pè mí ní bad guy. I'm not, actually.
Kì í ṣe bad guy. He's just a man who is in love.
Yeah. And it is so good to be in love, actually. You know, be in love and let things go. Guys, ẹ wá jẹ́ n sọ kọ̀ọ̀kan fún yín o. Ẹ make sure pé ọjọ́ yẹn ẹ dúró gidigba ni o. Kọ́kàn gbọ́dọ̀ mẹ́hẹ̀ o.
Àwa ló ṣẹ̀ṣẹ̀ ń sọ yẹn fún.
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ọjọ́ yẹn gangan ló máa mọ̀ wípé o ní ọ̀rẹ́, o ní èèyàn.
Yeah, that's it. He's right. Because as a matter of fact, ṣé àwọn ìwà tó kù wọ́n ti ń gbáradì. And àpọ́n làwa.
Yes o.
Àwa ò ní jẹ́ kó bàjẹ́.
Ẹ̀yin àpọ́n tẹ́ ẹ̀ láyà ń lé tẹ́ ń dá nìkan sùn. You know.
Tó bá ti láyà
sí olú ẹ̀ ò ṣe kàn mọ́.
But ẹ jẹ́ kí n advice yín, you guys need to get something doing.
Ọ̀rẹ́ wa fẹ́ advice wa.
Ó important.
We are listening.
Ó ti di marriage counselor.
Ẹ tètè wá nǹkan ṣe o.
You can imagine.
Kí ẹ tó darúgbó káwọn ọmọ mi tó máa pè yín ní uncle.
Gbogbo ẹni bó bá ṣe kò sí wàhálà, everything lọ náà ni.
Ó lọ náà ni.
Sọ̀rọ̀ bí married man náà.
No, no, ẹ mọ nǹkan tí ò yé yín. Sherry, marriage is good. And then if you guys do it, ẹ máa rọ́mọ, you know, tó máa máa pè yín daddy, daddy, daddy. Èyí tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ń ṣọmọ yín, àwọn girls ibú yẹn ló máa pè yín zaddy, zaddy, give it to me, zaddy. Ẹ kí wà padà, ẹ jẹ́ káwọn ọmọ yín máa ní give it to me, kò ń ṣe àwọn ọmọ ọlọ́mọ.
Kò sẹ́ni tí ó
Ẹ yé fún wọn mọ́.
Tí wọ́n jẹ́ pé oríṣiríṣi orúkọ ló ń pè é.
Okay. Okay. I just want white. Yes. Ṣé mọ̀ pé white ni gbogbo decoration tí mo fẹ́ kẹ́ ṣe and all of that, the backdrops and all of that. Then ṣé ti print picture ọkọ àti ìyàwó tí mo send sí yín, gbogbo pre-wedding pictures wọn, tẹ́ máa fi ṣe backdrop, tẹ́ máa fi ṣe red carpet and all of that. Top Guest, mo trust yín. I trust you, my sister. But nǹkan tẹ́mi kan try láti ṣe ni wípé mo fẹ́ any kind of mess up lọ́jọ́ yẹn. Okay. Then ṣé ti bá mi get in touch pẹ̀lú àwọn caterer, the Chinese food, gbogbo àwọn assorted pepper soup, the chicken barbecue and the fish. Yeah, ṣe rí chicken barbecue àti ẹja yẹn kàn ṣe pẹ̀lú chips and plantain. Then yes, kàn fi salad náà sí, ketchup and all of that. Yes, please. Iyi, ah, ọlọ́. Okay, that's fine. Thank you. Ẹ bọ̀ ṣe mọ̀ pé àwọn iná tẹ máa lò, you need some mood light too. Ẹ kàn ní tọ́nà white lé wa lórí o. Yes. Thank you. Okay. Oh, okay. Ó ti ready. Oh, okay, that's fine. Fún rárá mi ni mo fẹ́ gbé aṣọ ìyàwó lọ bá nulẹ̀. Kó dẹ̀ ẹ mọ̀ kó size ẹ̀ lójú mi, ká ṣe fitting and all of that. Màá gbé lọ fún un. Màá stop by ní ọ́fíìsì yín sìn to pick it up. Yes. So if there is anything, designer tó ṣe ó máa wá sílé, ó máa wá bá adjust ẹ̀. Ẹ má worry nípa yẹn. Okay, sis. Thank you. Àwa nìyẹn o. Ẹ ṣé, àmín, àmín. Ẹ ṣé gan, sis. All right.
Àṣàkẹ́.
Màámi.
Níbo lò ń lọ?
Mò ń rìnrìn àjò ni.
Ìrìn àjò lọ síbo?
Ó jìn.
Ìgbà wo ló wá fẹ́ dé?
Mi ò mọ̀.
Ah! Ó mọ̀? Àṣàkẹ́! Àṣàkẹ́! Ah! Ah! Ṣà! Ah! Ah! Ah!
Mo rí bí àwọn ọmọ yẹn ṣe ń di gbogbo ẹ̀. In fact, ó try gan, ọ̀rẹ́ mi.
Má try yóò sí. Ṣé rí ọjọ́ nǹkan ẹ̀yẹ èèyàn, ó yẹ kó máa mọ̀ pé èèyàn ń náwó, èèyàn ń nára ni. Wọn ò tí ì rí nǹkan kó di hall. Ọ̀rẹ́ mi tí wọ́n ti ń ṣe báyìí, máa wò mí o, ìwà máa wò mí bí ṣe ṣe yìí o, ìwà máa wò, dúró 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 fún mi lọ́kàn tí mi lọ́kàn bá ti sọ̀rọ̀ mi báyìí.
Màá máa nà
Bẹ́ẹ̀lì ní ìwà àyà màmá ya yìí
Wo sórí bó ṣe ń nà báyìí lèmi náà máa ṣe kí ni.
Ọ̀rẹ́ mi.
Mo ti pa àwọn tó ń ṣẹ́wó yẹn, wọ́n ti stand by. Bó bá ṣe ń lọ báyìí lèmi náà ṣe.
Hey, I trust you.
Nǹkan tí bẹ́ẹ̀ Gbà sórí ìyá ìyàwó yẹn, ó máa máa mì ní alẹ́ nu báyìí pé irú ẹ̀dá wo lọ̀wọ́n ara bí báyìí.
Hey, ọ̀rẹ́ mi. Ṣó tiẹ̀ rí? Ṣó tiẹ̀ rí ìgbéraga tó gbé wọ̀ yẹn, òun ló ń bí mi nínú. Tá bá dé hall lẹ́nu yìí ní èní yìí, ah, hey, máa suppress ẹ ni o, máa suppress ẹ báyìí pẹ̀lú owó ni.
Impress.
Mo ní máa ẹ́.
Wàá impress.
Ìjọ òní ìwọ náà tún kó tiẹ̀ dé ní ẹ̀kọ́ kókó nànú lọ.
Fẹ́ máa gbọ́.
Ìwọ náà tún kó tiẹ̀ dé nìyẹn.
má lọ sọ́ńtà, wàá impress ẹ ni. Èmi náà gan ready láti impress ẹ. Wo, máa gbọ́n wọ́, máa máa ná báyìí.
Èmi ànáwó, máa jẹ́ kọ́ mọ̀ pé onírìnkùnrin ò kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá.
Bẹ́ẹ̀ni.
Wàláì tàláì, onírìnkùnrin lọ̀gá wọn. Bàbá
Kí la wà fún? Kí la wà fún?
èmi ò ní Mi ò ní ronú pé méjì kí n tó ná owó, ṣùgbọ́n wọ́n máa rò ó bọ́n ti ṣe ń gbà lóṣù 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 náà wọ́n máa rò ó.
Báírò náà Àwọn oníbáírò Á jẹ́ kò ní kán wa lẹ́nu ọ̀rẹ́.
Èmi ò jẹ́ ọmọ ní tọ̀dọ̀ tèmi. Àmì ọ̀rẹ́ mi o.
Gbà síbẹ̀, gbà síbẹ̀.
Igbó gbà má ti sọ mi báyìí.
Màá máa ná fún ẹ.
Bẹ́ẹ̀ni ni.
Ọ̀rẹ́ mi tí ẹ wọ̀, kí ló ṣẹlẹ̀? Báwo laṣọ yìí ṣe rí báyìí?
Ṣebí máa lọ pààrọ̀ lọ́hùn nígbà tí ó ṣe pẹ́lẹ́, nígbà tí wọ́n fi ṣe mí, táyé ò máa bá mi jà, táyé ò máa bá mi jà, má fàṣọ oyè tí ó ṣe mọ́ mi.
Tí ẹ Tó dàbí pálẹ̀ ẹja yìí.
Ṣẹlẹ̀ ìmọ̀ lọ wọ̀ lọ́hùn ni? Ṣẹlẹ̀ ni mo fẹ́ wọ̀ yìí bá máa ṣéǹjì. Èmi ò ní ṣéǹjì lọ láti bíbà kí kó wá lọ rí mi, kó lọ máa múra jù mí lọ lọ́hùn ni máa ti mú kájọ máa wọra báyìí, máa jẹ́ kọ́kọ́ mú tiẹ̀, bá tó ti mú tiẹ̀ tó náà ṣe wà wọnú.
Tòótọ́ dẹ̀ ni, mo trust ẹ. Kọ́ ṣàrí lọ́rùn ẹ̀ pé o wọ̀ débẹ̀. Bóyá bọ́sẹ̀gbẹ̀ kan kò wọ ọ̀rọ̀ èyí tèmi wọ̀ yòókù.
Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí.
Ẹlẹ́ẹ̀kejì ni ìmí tún wà. Gbà síbẹ̀, ọ̀rẹ́ mi, mo trust ẹ.
Examination.
I so much love our friend Debo. I mean, he's such a go-getter.
I love his guts. He never relents.
Wo, àdúrà tèmi ni pé kí Ọlọ́run ṣáà bá wa ṣe títí wa.
Àmín o, at least àwa báyìí sí ká ṣe ká yé ṣe gbàásgbòs gbàásgbòs tá a ṣe ká yé ṣe.
Me understand. Àwọn wo ló ń ṣe gbàásgbòs?
Ara ẹ̀ tiẹ̀ ló ń bá wí, ìwọ nìkan ló ń ṣe gbàásgbòs.
You know what I'm talking about. Ẹ̀yin ló ń bá sọ̀rọ̀.
It's a lie. Ẹ̀yin méjèèjì mọ̀ wípé I am cool, calm and calculated.
Ah, irọ́ nìyẹn, irọ́ nìyẹn.
Wo ṣó tiẹ̀ rè mímú ẹ̀ dáadáa. You always use that your triple C pé tó bá ti fẹ́ try láti maneuver situation. It is over. I know you so you are my friend. A jọ wà nínú ẹ̀ ni, you understand? Ọmọ.
Anyway, may God bless their marriage.
Amen, amen, amen.
Ó yá, báwo lálẹ́ báyìí sí?
Ẹ jẹ́ ká pàdé ní new lounge yẹn.
Ah, okay, no, that's cool.
Guys, mi ò rò bí mo máa lè tẹ̀lé yín lọ.
Why?
Mo ní nǹkan tí mo fẹ́ ṣe, wá very important.
Àjọ ń lọ ni.
I swear to God, you are just a vibe spoiler. Honestly speaking, every time ló máa ní oní nǹkan tó ń ṣe, but it's fine. Whatever, it's fine, it's fine. Kò sí wàhálà. Débọ̀, ah, Débọ̀, ẹkùn.
Ìwọ gangan ló yẹ kó máa pè ní ìgbín. Látẹ̀ní lọ, èmi ò pè ẹ́ ní Débọ̀ mọ́ o, ìgbín ni màá máa pè ẹ́.
I swear, wàhálà àwọn tó sọ, òótọ́ ló sọ. Ṣé wọ́n pé bóyá ìwà ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ òkè Débọ̀.
Débọ̀, ò wí bẹ́ẹ̀, ò ṣe bẹ́ẹ̀. Hey, Débọ̀, you talk am, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọmọ gbé fún ẹ.
Ọ̀rọ̀ Bíbélì ni mo tẹ̀lé, ó ní "Ask and it shall be given unto you."
See, I think I need to follow this guy's life pattern because tẹ́ bá wọn ti láti secondary school, kò sí nǹkan tí bọ́bá bá lóun máa ṣe, tó bá wà àdìtà mo máa ṣe, ó dẹ̀ máa successful.
Ah, òótọ́ ni mo rántí, mo rántí, mo rántí. Nígbà tó ní máa ṣù rẹ̀ tó dàda mú sínú tó fi wẹ̀ tó gbà ń jù ẹ̀ ṣe.
Lẹ́nu òṣì sọ̀rọ̀ wọn tó ń ṣì tí o fa gun wa, a máa sí nonsense.
Ẹ mọ̀ kan tó wá sórí tèmi sìn. Débọ̀, ṣé o mọ̀ kan tó wá sórí mi sìn?
Kí ni, kí ni?
Mo rántí Òkòkò Michael.
Okoko Michael.
Ọmọ memories, I swear.
The ball, you no dey gree.
Baddest.
Tibida.
Tibo.
Tibo.
Ewo.
Ó ti lọ.
Ó sọ pé.
Ẹ sọ pé ẹ fẹ́ fa ṣíṣà.
Ó fẹ́ fi irú mu gàrí.
Ọ̀gá dé wo gbadé gẹ̀ẹ́sì ni. Ọ̀gá dé gba gbogbo yẹn jọ.
All right, guys. Good news.
Good news.
Mo ti ríṣẹ́ tuntun. I just got employed by one of the oil companies around.
Wow! Àlùbáríkà, àlùbáríkà ìgbín.
Wow!
So fast.
And kò tán síbẹ̀ o, to crown it all, I've got a big jeep,
One.
a big house in Lekki, and free medical.
Wow.
Abalajọ, abalajọ jẹ́ bàbá yìí, abalajọ tó yẹ lára láti gbàgbé síbí.
They said I have a right to take four different persons along with me when I'm set to go. Hey, ọmọ.
Really? I'm available. I'm available. Mélòó, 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 dúró ná. Mélòó ló pè ná? Mélòó ló pè? Ọ̀rẹ́ mélòó sọ pé ó fẹ́ mú dúró? Ọ̀rọ̀ mélòó jágbá? Ọ̀rọ̀ mélòó ló fẹ́ mú dání? Ọ̀rọ̀ mélòó ló ní kò mú dání?
Ẹ máa worry, gbogbo wa la kúkú ẹ máa lọ, gbogbo wa láti lórí ewé, so let's go together.
Sí wàhálà. Kò sí wàhálà.
Wo wo wo.
Kò sí jà mọ́, kò sí jà mọ́.
Jẹ́ kó tètè máa mọ̀ ṣé because tó bá ní kọ́ lọ kọ́ àmẹ́ta sí, three is a crowd o. Tó bá yẹ pé nìkan lọ nínú wọn lọ ní bad luck. Wọ́n lè ní kọ́
Dúró, dúró, dúró. Tó bá pè èèyàn méjì lóní kókó wa, oní òkú wa máa wà bẹ́ẹ̀.
Èmi àti Lájọjẹ lórí ewé náà ẹ̀ sí bẹ́ẹ̀ náà.
Ìwọ máa wà bẹ́ẹ̀. Ewé wèrè wo lẹ ti jọ ń jẹ? Ẹ bá jọ jẹ lórí ẹ̀kọ́.
Calm down, calm down. Make all of us dey go.
Ẹ wo ọ̀rọ̀ yẹn kọ́ nìyẹn, kò sí wàhálà.
Man, èmi ni mo ball when they say ọmọ na baller.
We know that. We know that.
Ṣé rí bí tẹ̀ wá yẹn? Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbọ́n nǹkan sínú àkáǹtì yín kó ṣe gbẹ̀mù.
It's a lie!
Bísí. Bísí. Yeah, give me a cup of water. No. Ẹ mọ̀ pé jẹ́ ti rí kíní yẹn. Ẹ check it, ẹ check it. Ẹ kàn ti ṣe.
Ìyá wa.
Ikú àtàrà.
Ṣé jàre?
Àṣejẹ àfẹ́gbé wa.
Ah, no, ẹ filẹ̀.
Kí n fi nílẹ̀.
Ẹ má worry.
Àwọn fi ṣe mí ní ẹjẹ́ bá ń gbé délẹ̀ lérí.
Ẹ ní kẹ́ ẹ gbé lẹ̀, má
Màdámù ilé fi ilẹ̀. Wọ́n àgbẹ̀rẹ̀ kalẹ̀ pẹ̀ntà ẹ máa gbé nǹkan lójú mi. Ẹ jẹ́ àjọ wọn gà sọ́lọ́.
Polongo.
Sá.
Ẹ̀mélòó ni mo ti sọ fún ẹ kó yé wọnú ilé ìwà mọ́ àfi tí mo bá pè ẹ́? Ṣé ò ya wèrè ṣá? Will you vanish and get out?
Ọ̀gá, mo ní pé kí n wá wò pé kí wàhálà máa pa yín lórí náà ni.
Wàhálà apá yàrá yẹ ẹ lórí, wàhálà apá wọn lórí inú ẹbí yín. Kó sí bọ́ sàjọ́.
Mo ti ní kẹ́ ẹ gbé lẹ̀.
Ẹ̀fẹ́ máa gbọ́ sí ọ̀rọ̀ tó ń sọ. Wàhálà apá wọn lórí inú ẹbí yín. Kí n bò fúnra mi, àbí báwo? Ó bó ṣe dúró, ó bó ṣe dúró bí èrè, ó ṣe gbélé mi lórí. Ah, kí ló dé tó bàjẹ́ òṣì báyìí? Ṣé o ò lè tẹ̀ ní a máa lu ọpọlọ ẹ̀ náà, ṣe bọ́mọ Yorùbá ni ẹ́? Kí ló ṣe tó rù kú? Èwo nìdí òṣì tó gọ sẹ́yìn? O ò lè kúnlẹ̀, o ò lè kúnlẹ̀. Tó bá win beauty whatever tó win, beauty ló win yẹn o, ọkọ ẹ lèmi jẹ́ o. Ọlọ́run ẹ ni mo jẹ́, kó mọ nǹkan tó ń ṣe.
Inú àdáadọ́ òṣì. Pé kí ni fún mi jọ? Bá mi fi ọwọ́ tẹ ẹsẹ̀ yẹn. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? O ṣe sọ́ di steering mọ́tò. Kí ló dé tó ń yí? O fẹ́ bá mi látàpá kò jẹ́ ni. Èrò fàyọ, kúkú fàyọ tó ń yí bí steering. Kí ló dé tó rí báyìí? Òkè tó bá tiẹ̀ fẹ́ massage ẹsẹ̀, ṣọ́wọ́ kan ló fi ń ṣe. O ò lè fọ ìgbéraga ba tiẹ̀ jẹ́. O ní ìgbéraga. Ó ti tó, ti tó, ti tó. Wá bá mi fọwọ́ di irun mi. Ok, mi ò ní làákàyè àbí nǹkan tí mo, èmi tí mo sọ̀rọ̀, mi ò mọ nǹkan tí mo sọ.
Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfisí o. Ìlú tí yí padà, orin ti dòwe o.
O ṣe kúkú bu làákàyè mi jáde.
Àṣẹ ní mọ́ méjì.
Wọ́n á fọwọ́ pa, wọ́n á fọwọ́ pa softly, kò ń ṣe bó ṣe ń fún pọ̀ yìí, ó ń fọwọ́ po cement ni.
Ohun orí lórí. Lówe lówe là ń lùlù àgídìgbò.
O ṣe tẹ̀fọ́, tẹ̀pọ̀ lọ mi fọ́ náà, kò bù mí ní làákàyè.
Ọ̀mọ̀ràn ló lè mọ̀ o.
Kí ló dáwọ́ dúró sí? Ṣe nǹkan tó máa ṣe kó wà very soft about it.
Àṣírí, àṣírí ìgbéyàwó yẹn nìkan o. Ó kọjá òye ẹni. Ó dórí àgbà.
What was that? Ó mọ̀ pé mò ń dúró díẹ̀ ń bí báyìí náà. Okay, má pẹ́ jù. Tí láì kó má dá mi dúró jù. Okay. Onírọ̀rùn. Ṣáà kò ṣìbọ̀ síbi. Ah, Bísí rèé. Hey baby, Bísí, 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 Olúwa ló ní Bísí, ìyàwó babaláyé. Ah, ẹ máa rántí wa lénìí o. Kí ló happen? How are you? No. Why are you sounding like this? Babes, babes, calm down. Ó lè máa pè mí kó máa sunkún náà. Ó mọ̀ kó máa máa da system tèmi náà rú ni. Now tell me. Okay, kí ló ṣẹlẹ̀? Wait, ọkọ ẹ Débọ̀, ó ní kó máa pò ń bọ̀dà, kó máa lo earphone. Tó bá tiẹ̀ fẹ́ daddy, wọ́n máa ń ṣiṣẹ́ kéèyàn, wọ́n máa ń ṣiṣẹ́ dé level daddy nìyà. Tó bá ti bímọ fún, wàá máa pè ní daddy ọmọ ẹ̀. Ṣóun ló bí ẹni tó máa ní kó máa pò ń daddy? No, now this is so absurd. Like, I don't get. Ní century tá a wà yìí, this is 2020, for crying out loud. My own boyfriend will now come and say, kí n pò ń bọ̀dà o, àbí kí n máa lo earphone. Obviously, you can respect him, not to the extent of asking you, commanding you. God. Bísí, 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 ẹ̀mélòó ni mo pè ẹ́? Ẹ̀mẹ́ta. You really, really need to act up. Mi ò kọ́ ẹ sọ́kọ ẹ o, but some things are not necessary. Àwọn abuse kan wà tó jẹ́ pé kò dìgbà tán bá nù ẹ́. Ó dà pé orí Débọ̀ yìí ṣá. Ah, ṣe bọ́ ọ̀rẹ́ wa ni Débọ̀ torí o wá fẹ́ ní. Oh God, men are so funny. Dúró ná, baby, àbí tí Wálé bá dé ńsìn náà, ó máa ní kèmí náà máa pò ń bọ̀dà àbí kí n máa lo ẹ fóun. Okay, you know what to do. Yes. Number one, stop crying. Tó bá ń sunkún, ó máa máa weak. You don't need to cry for nobody or for nothing. I hate to see you cry. This sound right now, ó fi ti fẹ́ máa kórè mi máa gbóná. And you know what I can do? Now, pé mummy wa, yeah, ìyẹn mumsy tiẹ̀, pé wọ́n, kó sọ fún wọn. Kó wá pé mumsy tiẹ̀ náà, kó sọ fún wọn ipe àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí lọmọ wọn ń ṣe. And it's not going well with you. Tí wàá tí mumsy ẹ̀ bá close dáadáa, just go and pay her a visit. Like, ọ̀la, má jẹ́ kó tutù. Lọ bá wọn kó sọ fún wọn pé, "Mommy, Debo is like, is acting funny."
And I can come and meet him. Me, I don't have time. Oh. Nobody treats my own sister like trash. Because you were married to him. It cannot be funny. Please tell him that I said Debo cannot be funny.
Ilé ọkọ mi Àbẹ̀ní, kújọ́ mẹ́ta, ọkọ ẹ̀ ń kọ́? Pẹ̀lẹ́. Ṣé ò bínú pé àbò tí ń bínú? Má bínú pé mi yọjú sí yín o. Ọ̀rọ̀ pásítọ̀ la tẹ̀lé. Wọ́n ní kí àdúró sáyé ara wa, èmi àti ìyá ọkọ ẹ̀, kẹ́ ẹ ráyè sọ dí ara yín. Ìyẹn la tẹ̀lé ọ̀rọ̀ wọn o. Má bínú.
Màámi, nǹkan ti ṣẹlẹ̀ o. Nǹkan ti ṣe mí o. Wàhálà wà o, mọ́mì.
Kí ló dé? Lẹ́yìn oṣù mélòó? Oṣù 3.
Débọ̀ ni. Ó ní pé kí n má pe òun lórúkọ mọ́. Ó ní kí n má lo o fóun mọ́.
Ṣé ìyẹn wà ní? Ìyẹn wà ní bàbàrà. Débọ̀ máa gbà tọdún mélòó lọ́wọ́ ẹ̀?
Bó tó kọ́ mi ni, mọ́mì.
Ojú ẹ lọ. Ó mọ̀ pé ìyàwó máa ń bọ̀wọ̀ fọ́kọ ni. Kí ni mo máa ń pe daddy ẹ̀? Ṣé mo tó bẹ́ẹ̀ kí n dárúkọ pé Déníyì tẹni bí ajé kò ní dọ̀ràn? Á sọ fún mi wípé ṣé òun ṣẹgbẹ́ mi ni? Ọkọ ẹ lọ́kọ ẹ ń jẹ́. Ọkọ ẹ lọ́kọ ń jẹ́. If that will keep you, keep your home. Ah, my dear, pè ń daddy o.
Nígbà tá a ti bímọ.
Kò matter, kò matter. O lè pè ní sweetie, ọ̀ní, olórí mi, olórí ayé mi, ẹni bí ọkàn mi. Oríṣiríṣi orúkọ tó lè múnú ẹ̀dùn, gbogbo orúkọ bẹ́ẹ̀ máa ń jẹ́ kórí ọkùnrin ó sílẹ̀ ni, ó máa ń nífẹ̀ẹ́ dákú. Ah, pé ní daddy o, pé ní nǹkan tó bá fẹ́ o, at least to keep your home. Oríṣiríṣi lèèyàn lè pọ̀pọ̀ ẹ̀.
Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfisí o.
And you enjoy your home.
Ìlú tí yí padà, orin ti dòwe o. Àṣẹ ní mọ́mẹ́.
Lẹ́ kànákànná játọ̀ ń tòwú ara bí.
Ẹ agbálẹ̀ ọjà gbogbo ẹni kẹsàn-án mọ̀ dájẹ́ nínú ilé kẹmọ́ fún wa ń ta.
Ẹ̀ irọ́ wọn ni.
Ọlọ́run ní bọ́ọ̀bá ní ìṣẹ̀dájú àpò pẹ̀ràn.
Èmi kò rí nǹkan kan jẹ. Ọlọ́run.
Ó rí nǹkan kan jẹ.
Rí nǹkan kan jẹ. Ọpẹ́lọpẹ́ ráṣì rárá rẹ̀, àwọn bọ́gà lọ́sàn-án, nǹkan kan táwọn ọ̀gá ń lèmi gan rí jẹ́nu lé.
Èmi gbà tó ń ṣe bí èèyàn gidi tọ́lọ́wọ́n bọ̀ mi ò kè yọnu sí. Tó ọmọ ń sẹ́ǹdì àjẹkù písà síta, sẹ́mi ìfàdúrà ràn ọ́ lọ ni.
Ṣé wàá sọmọlúwàbí rẹ débẹ̀ òun? Ṣé bá gbé dọ́dọ̀ rẹ nísìnyí, ó parí ẹ̀ gẹ́gẹ́ bí ó kọ rẹ ní. Bí kílẹ̀ ayé ó jẹ́ tiẹ̀ nìkan ni. Ṣé kí n fi panú ara mi torí tiẹ̀ ni? Mo mọ̀ ọ́ rí ni.
So you cannot jump gutter for me.
At all.
And you expect me to jump fence for you?
At all.
Wow, what a life. Don't leave me.
I don't do that for people.
I don't sleep on the bicycle. Wow, wisdom ló gbé mi débẹ̀ yẹn. Wisdom dẹ̀ máa fi ẹ́ lẹ̀. Ṣé o mọ reason? Ọmọ ẹlẹ́pà tó gbé ayé rẹ̀ lé tó ti promise heaven and earth. Ọmọ tó ń dídí bá sálára rẹ̀ fún. Tó bá dé ọmọ pé mi ní òrì kí n tó pè wọ́n nulẹ̀. Èmi wà gbé òun débẹ̀ pé obìnrin tó ọmọ ń bá sọ̀rọ̀ kílẹ̀ tó sú, they are more than one dozen.
Yẹn kò má sọ, yẹn kò má sọ, má fi bá mi ṣeré, ọmọ ẹlẹ́pà, mo cherish ẹ̀já ayé rẹ lọ.
Tí wọ́n fobìnrin báwọ̀ sí ni.
Má fi bá mi ṣe ọmọ ẹlẹ́pà.
Tónísàn rẹ wá sí ń jọ sáré lọ sọ ẹ̀gbá.
Ah, ojú mi ó change o.
Ọmọ tó ń rán bàdàn lẹ́nu pọ́nrán.
Wájú nǹkan kó ṣe mi àtọmọ ẹlẹ́pà. Ah, ọmọ ẹlẹ́pà. Ẹ́ onítẹ̀mí mi ṣe. Ara tó ti dàrú tẹ́lẹ̀, tó bá ń dá fún bí ó bá wà.
Ah, well play, well play, ó gbé rẹ̀ débẹ̀. Ara ti dàrú tẹ́lẹ̀, ọmọ ló ń tún ẹ, ẹlẹ́pà ló ń tún ẹ̀mí ẹ̀ sí.
Ìbọ̀ wo lé wẹ́wẹ́ lẹ́wọ̀ àwọn ẹ̀wà àjẹkùnú fíjì.
Ó ṣe jẹ́ ń bọ̀ wá bíríkì lóbìn tí ọmọ renovate life ẹ̀ tí ẹ ti yẹ. Ẹ continue ẹ mọ gbálẹ̀ tó wáyé.
Ìjọ ní kinní lẹ́nu.
Tó bá bá mi dánrù rẹ̀ wò, tó bá bá mi dánrù rẹ̀ wò, tẹ́lẹ̀ bá tó dèmí àti ẹ̀pọ̀ tó kàn fi àwọn nǹkan tó fi ń gbálẹ̀ tó fi jàn mí lẹ́nu, òkú rẹ̀ ìṣó kìíní o.
Bọ́sọ̀ lè mú mi ni.
Yàsín tí bá Yàsín tí bá sùn lọ lórí tí wọ́n bá fi tó yín ba ikú fa òkú rẹ̀ kó lábẹ́ mi.
Kí ni ń fún ọ ní bíbá tó mú mi ni.
Èmi máa ń pààyàn tí máa ń fòkú rẹ̀ sáwọn sáwọn ẹbí ẹ̀ ni. Lọ bèrè mi dáadáa. Èmi yà bèrè gan.
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ah, ah, ojú ẹ rèé. Ojú ẹ máa ń dán kẹ́.
Ìyàwó ọ̀ọ̀ ojú tèmi ń dán lẹ́gbẹ̀ẹ́ tiwọ ìyàwó bàbá olówó. Ṣé o wá èmi ni?
Owó náà dáa.
You look gorgeous.
You look good. Funny enough, mo ní kí n parí nǹkan tí mò ń ṣe kí n wá wò ẹ́ lé ni o.
Ọlábísí gbèdé o. Ìwọ wo ìwọ ìyàwó bàbá olówó ṣo máa ráyè láti máa wé mi àbẹ́ lọ́hùn wá ni.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o.
Ó wà lára èmi ò ṣáà tiẹ̀ lè gbàgbé ẹ̀.
Of course.
Báwo ni?
Mo wà o,
Ojú ẹ̀ ń tàn ń gbádùn. Ah, ah. Kí ni?
Ìyàwó bàbá olówó ni ẹ̀. Ọlọ́run ti dá ẹ lọ́lá, Ọlọ́run ti fi ẹ́ lọ́kàn balẹ̀.
Owó náà dáa. Owó náà dáa. Ó ṣáà ń sọ ìyàwó bàbá olówó, ìyàwó bàbá olówó. Owó náà dáa.
Owó náà dà.
Ah, ó dáa. Lágbára Ọlọ́run, olówó ni wá o. Àtiwọ́ náà rẹ̀.
Àmín o.
Jẹ́ ká wọlé lọ.
Mo ní good news kan ni mo ṣe wá o.
Okay.
Yes, wọ́n ní ká submit CV wa sí Ancestor Bank and the pay is really, really good. Mo ní kí n wá sọ fún ẹ.
Ọ̀rẹ́ mi, ó bàbá yìí ti ní kí n má ṣiṣẹ́ o. Ah, ọkọ mi ti ní kí n má ṣiṣẹ́.
Like kó má ṣiṣẹ́, kó wà nílé bí full housewife.
Nǹkan tó kọ mi fẹ́ nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe tó bá ti sọ pé kí n má ṣe nǹkan mi níṣẹ́ náà ni, nítorí wọ́n máa sọ pé ká máa gbọ́rọ̀ sọ́kọ wa lẹ́nu.
Kì í ṣe pé wọ́n máa ń sọ pé ká máa gbọ́rọ̀ sọ́kọ wa lẹ́nu. A gbọ́dọ̀ gbọ́rọ̀ sáwọn ọkọ wa lẹ́nu. Ṣùgbọ́n tó ní full housewife yìí ni kò yé mi o. But nevertheless, kí ló fẹ́ ṣiṣẹ́ fún? Nǹkan tó máa jẹ, tó máa ná, tó máa lò, ó ti wà ńlẹ̀ náà. Ilé ọlá ló wà, so just relax, enjoy, kó dẹ̀ máa bí sí, kó máa rẹ̀ sí wo. Èmi á máa kí ẹ o.
Mo mọ̀ pé ilé ọlá ni mo wà lóòótọ́, ṣùgbọ́n ìyà ń jẹ mí.
Ìyà báwo? Má sọ yẹn fún mi jọ. Ah ah. Ìyà kankan ò jẹ́ jọ, má gbé mi, má sọ yẹn fún mi.
I'm serious. Jẹ́ ká wọlé lọ. Kí ló máa jẹ náà? Ó dàbí pé bóyá ìgbín, bọ̀kọ̀tọ̀, croaker fish, pọ̀nmọ́, ẹja panla, àwọn nǹkan díẹ̀díẹ̀ wà nílé.
Ó wá ní òsín ilé ọlá, gbogbo àwọn nǹkan tó ń ka ẹ̀, ó mọ nǹkan tó ń pè wọ́n. Mi ìwọ mi ìwọ tẹ́jọ́ tí mo ti jẹ́ irú ẹgbẹ́ yìí.
Jẹ́ ká wọlé lọ.
Gbogbo ẹni máa jẹ́ kí n tó lọ ń bí.
Má bí síbẹ̀ yẹn o, má bí síbẹ̀ yẹn kí n má sun ẹ lẹ́nu o. Kí ni gbogbo rubbish yìí sìn? Ah! Kí ni gbogbo bàjẹ́ òṣì? Ó jẹ́ máa lọ sọ́dọ̀ mọ́ mi ẹ. Mi ò ráyè gbogbo rọ pàlàbà dáadáa yìí o. Ah! Ó dẹ̀ máa bì sórí chair, Ọlọ́run máa yọ ẹ o. Máa gbá ẹ̀kọ́ mọ́ bẹ́ẹ̀ ni. Pálapàla òṣì. Ẹ bọ́ra ni, kí n má bọ̀ wá ṣe kí ni? Kí n má bọ̀ wá ṣe kí ni? Ó jẹ́ mọ ohun tó ń ṣe. Me, I'm not ready for all this mesmerization o. I am not ready for it at all. Ah, what nonsense. Tó bá mọ̀ pé o ready fún pregnancy, kí ló dé tó lóyún? Kí ni mo ti ṣe fún ẹ gan? Mélòó ni mo ti jẹ lára ẹ tó ń bì kiri? What nonsense. Mọ ohun tó ṣe o, má bá mi try o ṣe o. Tó bá ṣe tán mẹ́rin kó wá bá mi wo oúnjẹ tí mo lè jẹ. Kódà mi ò fẹ́ microwave, ó máa ṣẹ̀ṣẹ̀ ṣe ni o. Ó máa lọ gbé oúnjẹ nu freezer fún mi o. Jẹ́ mọ ohun tó ń ṣe. I'm not in for all this mesmerization. Má pọ̀ sí mi, tó bá pọ̀ tó tí bá fọwọ́ di ṣan ẹ ní ẹnu, wàá máa bá yìí ni. Wọ kitchen kó wá nǹkan tí mo lè jẹ fún mi.
Kò dáa o.
Dáadé ò dáa tó.
Nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa o.
Kí ni? Kí ni mo ṣe fún ẹ? Mo bù ẹ́ jẹ ni? Mo bù ẹ́ jẹ ni? Àbí mo lù ẹ́? Kí ló ti ṣe fún ẹ? Ṣé wọ́n ni wọ́n máa kọ́kọ́ lóyún láyé ni? Ah, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́ra kiri inú ilé. Ó fẹ́ lé nìkan máa bẹ gbẹ́sẹ̀. Ó fẹ́ lé nìkan máa pọ́n kiri inú ilé. Ọ̀gbẹ́ni, lọ ṣe oúnjẹ fún mi jàre. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ nǹkan tó soft tẹ́lẹ̀, but nísìnyí iyán ni mo fẹ́ pẹ̀lú ẹ̀fọ́ elébòlò. Mo dẹ̀ wá àwọn ẹja òpòròkò yẹn sí and all that. So.
Mi ì ní strength láti sọ oúnjẹ.
O lè ní, o máa ní eléyìí. O máa ní eléyìí. Ṣé o fẹ́ pa mí ni? Ṣé kébi pa mí kú ni? Ṣé bí pa mí kú ni? Ṣé yí ẹ nìyẹn? Kí n dákú sínú ilé pẹ̀lú ebi. Ọ̀gá, lọ ṣe nǹkan tó jẹ́ kó ṣe jọ.
Má fìyà jẹ o, tọ́jú rẹ̀.
Ó dẹ̀ lọ. Ah! Bó ṣe dúró lé mi lórí.
Lẹ́ni kejì rẹ̀.
Minute tí yán lè gbà o, ìyẹn ò ń ṣe nǹkan tó máa gba 1 hour o. Tó bá ju 35 minutes lọ, máa kọ́ ẹ lábùkù mọ́nú bẹ̀ ni o. Mo lè ka ẹ mọ́ bẹ̀ kí n kọ́.
Máa fi ìyà jẹ o.
Iyán tó máa gún ni o, iyán inú odó ni o. Tó bá ṣe poundo, wàá dájẹ́ o, màá dẹ̀ tún lù ẹ lórí ẹ o.
Lẹ́ni kejì rẹ̀.
Mo rò bó máa yà sí ọ̀dọ̀ mi lánàá nígbà tó ń tọ́ sí túmọ̀, ó tiẹ̀ lè ní jẹ́ ìjà kí n wo mọ́mì.
Ẹ wò mọ́ mi, inú mi ò dùn, inú mi ò dùn, inú mi ò dùn.
Kí ló wá fà á? Wo condition tó wà yìí, kò yẹ kó máa sunkún o. Yorùbá nígbàgbọ́ pé tí èèyàn bá ń sunkún nú oyún, tó bá bí ọmọ yẹn, igbe ló máa máa ké, apá ẹ̀ wà ní kàńgbà yẹn.
Mummy, bó kí ni mo fẹ́ ṣe? Débọ̀ tí mo fẹ́ lọ́dún tó kọjá kọ́ ni mò ń fẹ́ nísìnyí. Débọ̀ ti yàtọ̀.
Ó sì máa rí nìyẹn.
Débọ̀ ti yàtọ̀, mami.
Ah, Jésù, èmi ò fẹ́ gbogbo eléyìí tó ń ṣe yìí o. Èmi ò fẹ́ àìnítẹ̀lọ́rùn. Wo ẹ́, wo ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ bó ṣe gbogbo àtó kó òun bí tó máa kó òun lé mi ṣé ò dán tó yìí? Ẹ́ mọ́tò lògo ẹ wá, àsìkò tó o fẹ́ gbogbo ẹ̀ ń dán.
Mami.
Èèyàn ò lè rí gbogbo nǹkan ní kókó gbogbo ẹ̀ máa lọ nírọ̀rùn bẹ́ẹ̀ yẹn o. Ìgbà míì nǹkan á dùn, ìgbà míì kò ní dùn. Òun náà ṣe máa ń sọ pé ìyàwó dùn lọ́sìngì, ọkọ tún mi gbé, tó bá ti pẹ́ lé á wá di àjẹ́. Gbogbo period yẹn, gbogbo period tó wà láàárín ìyà oríṣiríṣi tá à ń rí yẹn, òun ni wọ́n ń pè ní forítì o. Èmi fẹ́ ìforítì o, ìdẹ̀ fẹ́ àìnítẹ́lọ́rùn o.
Mummy, ṣe fẹ́ kí n máa sọ̀rọ̀ fún yín mọ́ ni? Mummy, mo fẹ́ kí ẹ mọ̀ pé òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó sàn ju pọ̀pọ̀ ṣìnṣìn nínú wàhálà àti ìdààmú lọ o.
Jẹ́ kí n sọ fún ẹ, èmi ò ní kó má sọ̀rọ̀ fún mi. Bí bó bá ti ní irú nǹkan bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ máa sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó o ṣe sọ yìí, máa rí.
Ẹ rí kẹ.
Máa rí, máa bá
Ẹ má bother mummy, ẹ má rí o. Ẹ wo òfin kejì tó fi lẹ̀, yàtọ̀ sí pé kí n má pe òun lórúkọ mọ́. Òfin kejì ni pé kí n má fọ̀rọ̀ lọ yan o. Kò fẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ síta rárá, kò tiẹ̀ fẹ́ kí n sọ fún anybody.
Lẹ́yìn má pè mí lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mi ò fẹ́ ẹ. Ṣé o rí tí láàárín ọkọ àti ìyàwó tí ò bá ti sí alàgàtà, tí ò sí pé eléyìí fẹ́ràn fọ̀rọ̀ lọ eléyìí ń fọ̀rọ̀ lọ eléyìí, tó jẹ́ pé ọ̀rọ̀ yín inú ilé yín lẹ ti ń settle rẹ̀, ẹ tètè máa parí ẹ, ẹ tètè máa parí ẹ. Tó bá ti di pé o ti lọ ń fọ̀rọ̀ lọ ará àta, wàhálà ti dé nìyẹn.
Mummy, ẹ̀yin nìkan náà ni mo sọ̀rọ̀ fún.
Ẹ ó ti dá ṣóòrè mi tó sọ fún yìí, gbogbo ẹ̀ ó máa níyànjú. Ṣó gbọ́ ọmọ mi, máa ní forítì.
Látìgbà tí mo ti lóyún náà, kò fọwọ́ kàn mí. Ṣe ló máa sọ pé òun ò kì í jẹun lẹ́yìn mo yó.
Ẹ sọ fún ẹ, àṣírí tó wà lọ́kọ ara láàárín ọkọ àtìyàwó ni wọ́n ń sọ síta yìí o. Kò fọwọ́ kàn mí, ó lè sọ síta ni, tí ò lè sọ orú ẹ̀ síta. Ó máa fara mọ́ ni. Àwọn ọkùnrin míì tíyàwó wọn bá lóyún, wọn ò fẹ́ fọwọ́ kàn, wọn ò fẹ́ kí nǹkan kan ṣe ọmọ yẹn. Ayé ìsìn ilẹ̀ máa sọ pé ẹ torí èèyàn bá ti lóyún òkú wọn ò fẹ́. Ṣùgbọ́n màá ní tìyẹ, Ọlọ́run á kó sí nínú. Ṣé o ti gbọ́? Ọlọ́run á kó sí nínú. Sùúrù náà fi ń ṣe gbogbo nǹkan o. Ṣé o rí èmi ìyá ẹ̀? Ah, èmi ò ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo? Ẹ́ tẹ́ni bí ajé Adéníyì. Oh God, tí èèyàn bá ní oyún, ó máa pàtì ni. Ṣùgbọ́n mi ìgbàdúrà yẹn fún ẹ. Mo ní màá rí oní ká má rí. Jẹ́ ká máa gbàdúrà. Jẹ́ ká máa gbàdúrà kó tó máa faradà, máa faradà, kó ṣe gbogbo nǹkan lè yàn sọ síta. Olú eléyìí tó ń sọ síta yẹn ò dáa. Èyí kò fọwọ́ kàn mí, máa sọ síta mọ́. Secret ni, is a secret behind the marriage.
Babe, I'm so sorry. Mi tiẹ̀ mọ̀ pé time ti lọ tó tó yìí. Ilẹ̀ ti ṣú báyìí. Yeah.
Really?
Yeah, I need to get going.
So you're going home?
I have to. I'm sorry, you know what? Mi tiẹ̀ náà ti ń rò bóyá wọ àti BC ẹ̀ máa pín days yẹn ni. I'll look for a way.
Whatever. Èmi ò ṣàfẹ́ night calling. Tí mo ti rò bóyá ibi ìbà ló máa wà lálẹ́ yìí, ó wá ní òun lọlé.
I'm sorry.
Ṣàpàlọ́.
Cheers. Flora.
What?
Flora.
What?
Flora.
Kí ló dé?
Is this safe? Tí kò ń ṣe tí màá mu tí màá gbàgbé sùn lọ síbí. Ìtọ̀dọ̀ ẹ ló mú yẹn. Is this one safe?
Debo, It's safe. Oh God. Okay.
Ó dẹ̀ mú èwo ló kọ̀ fi ètè kan kíní mú.
Ah. Are you fine now?
I'm fine. Thank you. Hey.
But I'm not happy, you know.
I know, but it's okay. We'll sort it out.
Ìwọ Ọlọ́run, níbo lọmọkùnrin yìí wà báyìí? Eh, time ti lọ, níbo lọmọkùnrin yìí wà lóru yìí tí wọ́n ò tí ì dénú lẹ́sìn? Ha! Hey. Ní past 2 lóru. Bẹ́ẹ̀ mò ń pè wọ́n, wọn ò gbé call.
Ìyàwó, ẹ káàárọ̀.
Ẹ kò ṣe.
Ṣé bẹ́ẹ̀ sì lè rí pé ẹ̀ ní yọjú tàmọ́ ni?
Ẹ báwo ni mo ṣe fẹ́ sùn gbà tọkọ mi ò tí ì délé? Wọ́n ti kọjá.
Ìyá wa, wọ́n tó kọjá náà, kì í wọ́n sẹ́gbẹ́ anybody. 12 o'clock ní àjọ sọ̀rọ̀ gbẹ̀yìn tẹ́sí ṣèlérí fún mi pé ẹ̀ ní bọ́sítà mọ́. Ìrònú ẹ̀ máa mú ní gbádùn, máa mú ní gbẹ̀ni. Nígbà tẹ́yìn gangan bá sùn dọ̀kan, tí wọ́n bá padà dé, tí wọ́n bá yín lórí ààrẹ nǹkan, sátọ̀ wá mọ́ nọ́ọ̀sì kínní ni.
Àbí ọ̀gá, ẹ lọ sùn, ẹ lọ sùn, àwa wà níbi gidigba.
Níbo lọmọkùnrin yìí wà báyìí? Ẹ ta ni pé wọ́n tiẹ̀ tún gbé kọ́, ó tún dáa.
Wọ́n gbé, wọ́n gbé, kò ní pẹ́ tán fi dé, mo promise yín, ẹ lọ sùn.
Ẹ wo, ẹ wo, tí ikú bá bọ̀ láti wájú, èmi ò fi àyà gba Ìkòyí ẹ̀sọ́ ni mí, adìlẹ̀ lógún iwájú la fi ń gbọ́ta. Òun sì wà lẹ́yìn. Tí nǹkan kan wá ń bọ̀ látẹ̀yìn, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan tí ó wọlé, ẹ fẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀wà nù bẹ́ẹ̀, ó wà ń bí bó wà kí ìwà kan bá dé ìmútù ní sígẹ́ẹ̀tì, èmi kàn gba salary ní ìfì sí wọn sì wọlé. Ṣé gbọ́, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára náà. Ẹ má worry, ẹ má worry.
Ẹ má dà, ẹ lọ sùn. Mo promise yín, ọ̀gá òde.
Wàhálà wà ní olówó. Wàhálà wà ní olówó.
Ó wà ń bẹ́ẹ̀.
Ẹ abirú kí ló olúwa ẹ̀ gan fèsì báyìí sí torí Ọlọ́run? Ṣé tètè yẹn bá sùn ní 10, tẹ́ sùn 10 p.m., ṣé wọ́n wà bẹ́ẹ̀ ni? Ara ní ti kàn yẹn, 10 tó yẹ ká ti sùn wá sùn, 11 ló wá sùn, 12 1.
Tó mọ̀ kátà ń sè ọdẹ bí ìgbà tó dẹ̀ ń sọ tó ń sọ etí Àkànní á kà pẹ́ lórí omi ẹjẹ́ já lọ sùn.
Kí ló yẹ wá sọ lórí ẹ̀dùn pọ́n náà nìyí? Kí ló fi yàtọ̀ sí géètì tí wà ń ta?
Àwọn ní gbádùn tàlú rẹ̀ ní já ní tí ń sọ́fà nù lé ń bí.
Àti ẹni tí ń ṣe kàrámọ̀ náà, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, bẹ́ẹ̀ ni kọ́kọ́ rẹ̀ ó wọ ẹ̀kọ́.
Ó ru ọkọ sórí.
Bẹ́ẹ̀ ni kọ́kọ́ rẹ̀ ó fún pákéjì kankan tó bá dé. Ẹni tó yẹ pé ọkọ rẹ̀ lè san ní etí.
Kó réwèrè fọ̀tí létí.
Ó lè fi ìfọ̀tí ìsáàtì sí ká sí lọ́pọ̀lọpọ̀ kó ìrẹ́ ọmọjà fún Lóhun ọkùnrin ọlọ́kùnrin.
Ń gbọ́kọ̀ gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n fi ìyà jẹra rẹ̀ kù sùn. Yóò kàn ṣàìsàn kó tiẹ̀ mọ́ kò bẹ́ẹ̀ mi ní tèmi.
Ìyá mi sọ fún mi gan rí gbà kan pé ẹ̀yìn bá mi gan bá mi máa ń wáìnì àwọn ìgbà táwọn kankan kọ́ọ̀tì.
Ok, nígbà yẹn.
Ẹ̀yìn pé bá mi máa ń wáìnì àwọn àgbẹ̀ àwọn kan yọ bá mi kó nínú ọkàn ni, àwọn fi bá mi síbi èjìká.
Ojú tiẹ̀ ti rí tó.
Wọ́n kàn gbé bá mi káàkiri, wọ́n kàn gbé bá mi káàkiri. Ìjọ tí bàbá mi change ẹ̀ fún wọn, àwọn gan change ẹ̀ fún bàbá tó máa ń yẹ èjìká báyìí bá mi ṣubú ni. Ẹ̀ tí àwọn náà lè mọ lu experience àwọn ìyá wa ni.
Ìyá ẹgbẹ́ pé èèyàn ò sí bí pé èèyàn ò ti léere wá ni tó ń.
Èwo ló tún sọ yìí?
Ìkànnà mi ti kún kọ́lọ́n jẹ́ rí kíní gé láàárọ̀.
Ìkànnà tí ọ̀pá ló ti ń romance o. Bàbá lákùrò tí rere wá.
Ẹ́
Èmi ò nífẹ̀ẹ́ sí kéèyàn máa rìn lọ.
Kí ni mo gbọ́ tó sọ yẹn?
A ní mi ò nífẹ̀ẹ́ sí rìn. Rírì ìrìn tẹ̀rìn lálẹ́ àná yẹn kò dáa tó.
Kò dáa tó. Kò dáa tó. And who are you to tell me that? Ta ni wọ́ láti sọ yẹn fún mi?
Èmi kàn rò bẹ́ẹ̀ ni.
Yéèrò, èrò ẹ̀ ò bá ti tèmi mu. Èròkérò ló ń rò yẹn. What nonsense! Kò dẹ̀ kún ṣẹ́jú ẹ. Ṣẹ́jú ẹ wá ni. O ò mọyì náà. O ò mọyì ẹni tó ń bọ̀, kò lè mọyì ẹni tó ń bọ̀ òun. Bẹ́ẹ̀ ni. Ìgbà tó jẹ́ o máa jókòó sínú ilé ni bó ṣe máa wọ jẹ̀lú bàbá tó máa jókòó sínú ilé ni o máa jókòó tẹ́tẹ́rẹ́. O ò mọyì, o ò ṣiṣẹ́. O ò mọyì ẹni tó ń ṣiṣẹ́. O ò mọ̀ bóyá dọ́là wọn àbí kò wọ́n.
Ẹ̀yin náà lẹni kí n máa ṣiṣẹ́. Ká nípẹ́ ti gbà kí n ṣiṣẹ́ ni mo máa mọ̀ bóyá dọ́là wọn àbí dọ́là.
Gbẹ́nu sáwọn tó bá mọ̀ pé ó yọ àbí kò wọ́n náà, kí ni ìdàdí ẹ fẹ́ dà? Kí ló fẹ́ yí padà? Kí ló fẹ́ yí padà? Mo ń bí ẹni náà.
Aṣọ fẹ́ nà mí ni.
Ò ń bí mi ní béèrè, ṣé mi fẹ́ lọ tí n bá dẹ̀ṣẹ́ bù ẹ̀?
Mo ṣó wà ókè sá. Mo máa fi tọ́ ti ń lọ lóyún torí ẹ̀ máa pé o. Mi ò nínú ẹ̀ lójú, mi ò nínú ẹ̀ nípò, máa kó kiri bò ẹ, máa kó kiri bò ẹ lẹ́sẹ̀ torí ẹ̀ máa pé. Mo rò pé mo bẹ ṣeré ni. Kí ni? Kí ni? Kí ni mo ṣe fún ẹ? Tó bá rí ẹ ṣe wá ni mo ti lù ẹ́ pa, kí ni mo ti ṣe fún ẹ?
Má fìyà jẹ o, tọ́jú.
Tó bá sun ẹkún ẹ̀ tán, kó warm fried rice ẹni kó warm tó ṣe bá làbà ló ṣì. Dídé, dídé, oya, dídé, dídé jọ.
Oore tọ́lọ́run ṣe fún ẹni.
Ẹ wo bó ṣe ń lọ, o ò tún lè dá dìde.
Ohun tọ́lọ́run fi ta ẹ́ lọ́rẹ ni.
Lọ́wọ́ kí jọ.
Má fìyà jẹ.
Nígbà mo kó gbẹ̀lẹ́ sí orí òpè, ó mọ̀ kó jẹ́ kó ṣe nǹkan. Oyún ti wọ́ sí ẹ nílàkàyè, ó mọ̀ èyí tó ń ṣe mọ́. Tó bá fọ́ mírọ̀, tó bá kọlu gíláàsì tí mírọ̀ yẹn fọ́, wọ́.
Ohun ẹlẹgẹ́ ni, níṣẹ́ ló yẹ kó kẹ́ ẹ. Mo lóhun ẹlẹgẹ́ ni obìnrin. Ohun ẹlẹgẹ́ ni, níṣẹ́ ló yẹ kó tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀. Má fìyà jẹ o, tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀. Oore tọ́lọ́run ṣe fún ẹni. Ohun tọ́lọ́run fi ta ẹ́ lọ́rẹ ni. Má fìyà jẹ o, tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀. Ohun ẹlẹgẹ́ ni, níṣẹ́ ló yẹ kó kẹ́ ẹ. Mo lóhun ẹlẹgẹ́ ni obìnrin. Ohun ẹlẹgẹ́ ni, níṣẹ́ ló yẹ kó tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀. Má fìyà jẹ o, tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀.
Ẹsẹ̀ lẹ́jọ́, kí ni? Kí ló dé? Ah, kí ni? Ah, adẹ́yẹra fẹ́, adẹ́yẹra fẹ́ bẹ́ẹ̀ ló ń lọ́tìkọ̀, ló ń lọ́tìkọ̀, ló ń rọ́bọ̀ tó fẹ́ rí mi bọ́ ni. Kí ló dé?
Ọkọ mi, ẹ má bínú sí mi. Látìgbà tí mo ti lóyún, ẹ tí fọwọ́ kàn mí. Dókítà dẹ̀ ti sọ pé ká máa sún mọ́ra wa dáadáa nítorí ọjọ́ tí mo bá máa bímọ.
Èyí sunsun ni, èwo ni ká máa sún mọ́ra wọn dáadáa? Àbí èwo lọ́jọ́, kí ni sísúnmọ́ ní í ṣe pẹ̀lú ọjọ́ tó bá mímọ́? Èmi ò ń ṣàwẹ̀lẹ̀ o, mi ò lè máa wẹ́ nǹkan lé nǹkan tí mo lè dórí ọmọ rúwo.
Orí ọmọ ò lè dàrú, ó dáa ká máa débẹ̀ dáadáa nítorí it's even good for the baby.
Pẹ̀lẹ́ o, èèyàn débẹ̀ débẹ̀, èèyàn débẹ̀ dáadáa. Àwẹ̀ máa ra bó ṣe rọra, bó ṣe dúró yẹn tó kọrí o, kó kọrí ikùn ẹ sókè, jẹ́ ó dúró bẹ́ẹ̀. Tó bá tún na ẹsẹ̀ kan, máa ṣáyín fàṣẹ.
Ọkọ mi, jọ̀ọ́, tí ẹ súnmọ́ mi.
Ṣé ò sí? Ṣé ò sí? Kò kẹ́sẹ̀ dúró jáde. Ó nọsẹ̀ kiri bí ajá. Ah, kí ló ṣẹlẹ̀? Ó nọsẹ̀ bí ìgbà tájá fẹ́ tọ̀. Ok, mi ò sí in the mood, kò fi mí sílẹ̀.
Èmi wà ní in the mood.
Ẹ jẹ́ kí mood ẹ kú mọ́ ẹ lá tó bá tó.
Ọkọ mi, ẹ̀dẹ̀ jọ̀ọ́. Ọkọ mi.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ẹ sí mi ni. Àbó tún máa lé mi kiri pẹ̀lú eyín kù aṣẹ́wó.
Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfisí o. Ìlú tí yí padà, orin ti dòwe o. Àṣẹ ní mọ́ méjì o, mọ́ méjìlá o. Ohun ó mọ̀ ló mọ̀.
You're not going anywhere today. Ibi ló máa sùn sí.
Àwọn bóyá mò ń bẹ ṣeré.
Lọ́rọ̀ dẹ̀ jọ́nà wá sílẹ̀kùn náà.
Àjọ máa wà nínú ilé ilé mi ni. O ò lọ síbi kankan. Kí ló ṣẹlẹ̀? Ṣé kan tó da ṣọ́ wà fẹ́ nìkan ni? Kí má bínú kí ni? Kí má bínú kí ni? Àní bẹ́ẹ̀ yẹn ló máa jókòó sí. Wàá rò bóyá mò ń bẹ ṣeré.
Jọ, jọ, jọ.
Jọ kí ni? Debo, you must think I'm joking, yeah? O rò bóyá mò ń ṣeré. Ah, kí ló ṣẹlẹ̀? Kí mélòó ló ti ṣe? O ṣe méjì nìkan, o bẹ̀rẹ̀ sí pariwo pé ó ti rẹ̀, ó ti rẹ̀, ó fẹ́ máa lọ́lé. Wàá lọ máa rẹ́ nìkan bí kan, kémi wá bí báyìí kí wà ní oh God, you are joking.
Jọ torí Ọlọ́run bá mi ṣílẹ̀kùn.
Kí ni?
Jọ torí Ọlọ́run.
Mo ti gbọ́ yẹn, mo ti gbọ́.
Yeah now.
Well, you better get ready because in the next one hour, tí bá wọnú bẹ̀ yẹn, you we are starting all over again. I don't want excuses.
Lọ́rọ̀ dẹ̀ jọ náà wá ṣílẹ̀kùn now. This is not fair now.
Hi, ah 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 ah. Àwọn ìyá wa o.
Parí ẹ̀.
Àwọn ìyá wa.
Parí ẹ̀.
Ẹ mọ̀ ẹ mọ̀ àdúgbò àdúgbò.
Ṣé mo bá wọn ní?
Ah, ẹ wò, ẹ bá wọn o. Ah, ìgbọ́ kú yín o. Ẹ mọ̀ rọra o.
O ṣe gan ni.
Ẹ mọ̀ rọra o.
Àwọn ọmọ mi.
Polongo. Ẹ máa lẹ́.
Ẹ̀kọ́ àti.
Wọlá àbí àbí.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ẹ gbádùn?
Ó ti pọ̀ jù.
Mami. Ẹ ra ma.
Ṣé dáadáa ni?
Dáadáa ni.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ baálé mi.
Ọ̀gá.
Thank you. Ẹ rọra ma.
Ẹ lẹ́. Ẹ ṣeun.
Mama, really? Ẹ sọ pé ń bọ̀, ẹ pé ẹ ṣe nǹkan kan, ẹ kàn ń dédé bọ̀. Ẹ bá wá bá mi lé ńkọ́?
Mo fẹ́ wá ká yín mọ́lé ni. Torí mo mọ̀ pé láàárín ọ̀sẹ̀ ọ́fíìsì ni.
Right.
Iṣẹ́ lọ́sàn-án, iṣẹ́ lóru. Ah, ó yẹ kí n mọ̀ pé Sátidé tí n bá ka yín mọ́lé màá rí dáadáa.
Awesome, awesome.
Ló jẹ́ kí n wá.
It's okay, it's okay. Torí èmi tiẹ̀ tún ti ń jáde lọ́ntẹ̀ mi torí iṣẹ́ lóògùn iṣẹ́.
Ṣé ẹ rí i pé mo rìn re?
Ẹ̀rìn rẹ̀, ẹ̀rìn rẹ̀. It's okay, it's okay.
Mo rìn re. Wá gbọ́wọ́ ọkọ mi.
Right.
Ah, Ọlọ́run á máa gbé ẹ ga.
Àmín.
Ó kú tọ́jú mi o.
Ẹ̀yin kẹ̀, lọ́nà wo?
Ah, ó kú tọ́jú mi.
Oh, Bisi, right?
Ọlọ́run á tọ́jú ìwọ náà.
Awesome. Àmín.
Ó ṣeun gan ni o. Ṣé ẹ rí àwọn obìnrin?
Ọlọ́run ló ṣe.
Òòṣà ni wá.
Bẹ́ẹ̀ni.
Òòṣà lóbìnrin.
Right.
Tí ọkọ bá ti ń tọ́jú ìyàwó, ọwọ́ ẹ̀ máa máa lọ sókè.
Àmín.
Torí pé òun lẹ̀gbọ́n, ìyàwó làbúrò.
Right.
Ọlọ́run á máa gbé ẹ ga.
Right, but Mama, let me correct you right there.
Ọwọ́ á pọ̀ sí.
Let me correct you right there. Ẹ mọ̀ pé I'm an hardworking man. Èmi workaholic ni mi.
I know.
I work a lot, morning, afternoon and night. Gbogbo ọjọ́ ayé ni mo fi ń ṣiṣẹ́, so I must be rich. Mo máa lówó.
So títí olóbìnrin dé tẹ́sán yẹn, ẹ rí yẹn sọ, ẹ rí sọ, ẹ gbá fáwọn bẹ́ẹ̀ yẹn, bọ̀ mo fún yín.
Ah, Ó dáa, mo Ẹ ò ṣáà ṣe, mo dúpẹ́.
Right, it's okay.
Mo dúpẹ́. Ṣé o rí ọmọ yìí àfọ̀n àfọ̀n gbó kó tó wọ̀ ẹyin mi yìí máa fi gbé ọmọ yín. Ṣé o rí èmi àti màmá ẹ? Ah, níjọ́ kò mọ àdára.
Ẹ dára, right, right.
Ọlọ́run
It's okay, it's okay. Èmi tí wá mo ti ń jáde ní tèmi because I'm in a hurry and I need to be somewhere. So mi ò ní lè dúró láti bá yín sọ̀rọ̀ for so long.
Lónìí Sátọ̀dé.
Gbọ́dọ̀ ṣe wá ṣe gbà nìyẹn.
Ó dáa, ó dáa, àlọ́ á dáa, àbọ̀ á dáa. Ìṣe ọkọ mi.
So òun máa take care yín, kó tọ́jú wọn, give her whatever she needs.
Mo dúpẹ́ o. Dúpẹ́ o.
Eh?
Òpònú ni ẹ́, òpònú ni ẹ́, sórí pádánì dúró ní ẹ̀wọ̀n, pádánì dúró ní tẹ̀ ń ṣe òṣìṣẹ́ mọ̀, pádánì dúró ní ṣẹ́ mọ̀, pádánì dúró ní orí yín ti dàrú látàárọ̀ tí mo ti ní kẹ́ ṣe mọ́tò kẹ́. Ok, now ló ṣe nísìnyí ló tí ó bá ṣe mọ̀ kó ti yẹ kí n lọ.
Ẹ sà, àwa kọ́ la fẹjọ́ dá yín dúró.
Lọ́nà wo?
Ẹ̀yin àti màmá lẹ́jọ́ ń fúnra yín give and take, sir.
Give and take wo lájọ fúnra wa? Wọ́n ṣe mistake ni mo dẹ̀ ti correct wọn. So what else?
Ah, Ṣùgbọ́n don't leave me, wisdom. Stop. Sorry, sir.
It's okay. Awesome, mami. Ẹ jẹ́ kí mi tètè máa lọ so that it's okay. It's okay. Awesome, awesome. Ẹ̀rọ. So kò tọ́jú wọn, gbogbo nǹkan tó bá fẹ́ ni kò fún wọn o.
Ó ṣeun ẹ ọmọ mi àjọ.
Ṣí géètì jọ.
Ó ṣì lọ sí géètì. Bìsì, ó máa ní sùúrù gan. Àdúrà tèmi ń gbà ó ni pé kọ́lọ́run sọ ẹ̀ kalẹ̀ láyọ̀ àtàlàáfíà. Tọ́lọ́run bá ti sọ ẹ̀ kalẹ̀ láyọ̀, ó ti tán. Ìyá obìnrin nìyẹn lórí ọmọ ni. Let me tell you something. Ṣé o rí àwọn ọkùnrin kan tíyàwó wọn bá lóyún, wọn á máa kanra bí ajá elégbò ni. Tán bá wá bí ọmọ yẹn tán, tán bá ń wo ọmọ yẹn, máa wò pé ṣé mi ni mo bí ọmọ yìí? Ìfẹ́ tán ní sí ọmọ yẹn á tún wá double ẹ̀ lórí ìyàwó wọn. I'm telling you, bó ṣe máa ń rí nìyẹn.
But mummy, ní kí n tó lóyún, nígbà tí mo sọ̀rọ̀ yìí fún yín, nǹkan tẹ́ sọ náà ni pé torí mi tí lóyún ni, tí n bá lóyún, ó máa máa kẹ́ mi lójú, ó máa máa kẹ́ mi nímú. Mo tún lóyún tó ń sìn, ẹ tún sọ pé kò tí ì tó time.
Stages tún ni ó máa máa kanra tí n bá lóyún. Stage wo wá ni mo fẹ́ dé gangan tọkọ mi fi fẹ́ máa ṣe dáadáa sí mi?
Ṣé o rí Débọ̀? Ó nífẹ̀ẹ́ o, ó kàn rí bẹ́ẹ̀ ni o. Stages ní marriage, mo máa ṣe ń sọ fún ẹ. Àsìkò stage tó wà yìí, òun ló kọ̀ sí gbogbo ilé ìwádìí pé ó máa tán lẹ̀. Ẹlẹ́dàá mi, ó dẹ̀ máa dúró tiẹ̀. Lágbára Ọlọ́run, ó máa rúre, ó máa sọ rè.
Àmín, àmín. Mummy, èmi ò sọ pé nǹkan ò ní yí padà o. Ṣé rí, but mo need láti wà honest pẹ̀lú yín. This is not the man I married. Debo ti change gan-an ni. He has changed. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti dá ní yàrá tiẹ̀ o.
Really?
Bẹ́ẹ̀ni, kò kí ń lo yàrá wa mọ́. In fact, àwọn tá a jọ ń gbélé, polongo àti parí ẹ̀, wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. They know about everything nítorí kò síbi tí ò ti lè yẹ̀yẹ́ mi, kò sójú èèyàn tí ò ti lè yẹ̀yẹ́ mi.
Really? Kò sí wàhálà. Ṣé o rí tẹ́lẹ̀? Ó dàbí pé mo ti ń sùn ni. Ṣùgbọ́n nísìnyí, alátiṣe mi, ó ti ń ronú àti ṣe ara ẹ̀. Mo dẹ̀ máa ti ṣe ara mi. Ìwọ má wo bẹ́ẹ̀ o. Bóyá àdúrà mi gan ò tí ì tó. Torí abiyamọ gbọ́dọ̀ máa gbàdúrà fọ́mọ ẹ o. Bóyá kò ì tó ni, ìwọ ṣáà ní sùúrù. Ó máa enjoy bí lágbára Ọlọ́run.
Mo ti gbọ́.
Lágbára Ọlọ́run.
Mo ti gbọ́. Ẹ jẹ́ mo bá yín wá nǹkan tó máa jẹ.
Ìwọ bó o. Má worry. Jẹ́ kí n lọ ṣe fún èmi yá ṣe tiẹ̀ ní. Ṣé ìwọ náà máa jẹnu ẹ̀?
Mo tẹ̀ ti bá yín sóúnjẹ sílẹ̀, ó wà nínú pot.
A ó rí ẹ pé ọmọ dáadáa máa jẹun ọmọ mi.
Hey. It's just too much. And let me tell you something. If this right here is what you want, I'm sure I'm ready to give it to you on and on and on and on and on anytime.
Really?
Of course. Yeah.
I must confess to you. I love you dearly.
Ah. The heart of man is a stronger tower. Trust me, I've never loved like this.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Kí ló ń sọ lẹ́nu tí ó dáa? Tó bá jẹ́ pé mo ti pàdé ẹ kí n tó pàdé yẹn, èmi máa wá fẹ́ rúra dáadáa yẹn sílé.
Ọkùnrin.
Trust me, for real. I'm being serious. Only God know wetin you do, man. Orí mi ò tiẹ̀ kọ́ dẹ̀ pé mọ́ pẹ̀lú love, you know, for real. See, I'm thinking, kí ni nǹkan tí mo lè ṣe o? Just trust me, I don't want to hide you no more. And close your eyes.
Close my eyes?
Mm-hmm.
Why?
Trust me, close your eyes.
Okay. What's the surprise?
Amazing. Can you see anything?
Nothing.
You can see nothing.
Absolutely nothing, babe.
Amazing. Amazing. Okay.
Okay.
Open your eyes.
Okay.
Will you marry me?
Oh my God. Yes.
Yes, that's it. That's the word.
Oh, so beautiful. Hey, come here. Thank you, baby. Thank you.
Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfisí o. Ìlú tí yí padà, orin ti dòwe o. Àṣẹ ní mọ́ méjì o, mọ́ méjìlá o. Ohun ó mọ̀ ló mọ̀, ohun orí lórí. Lówe lówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀ o. Àṣírí, àṣírí, àṣírí ìgbéyàwó yẹ nìkan o.
Ẹni ó dórí àgbàkodò, àṣírí ìgbéyàwó máa dàdìtú. Àdìtú ni ó, àdìtú, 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 àdìtú lọ̀rọ̀ yìí. Kò yẹ nìkan kan o, àdìtú, ó kọjá òye ẹni. Àdìtú, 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 àdìtú lọ̀rọ̀ yóò. No matter the kind of love, no matter the kind of care, you will face tribulation in marriage institution. Kò ṣe é tú o, ó kọjá òye ẹni, ó dórí àgbàkodò, àṣírí ìgbéyàwó. Ooh, ups and downs, like waves on a river. You will learn to roll your boat to get to your destination. Ká fi rírí ṣàìrí, ká fi gbígbọ́ ṣàìgbọ́, ìyẹn lẹ́wà tí ń bẹ nínú ìgbéyàwó. Ẹ̀wí fọ́kọ àtìyàwó, ká mú gègé àtìwé o, kí wọ́n wá kọ́gbọ́n o. Ọgbọ́n àtìmọ̀ tó ń bẹ nínú.